Hello, hello, hello. Ẹ̀yin èèyàn wa, a kú ìwòyí o. A kú iṣẹ́ òní. A kú bójú ọjọ́ ṣe rí. Àánú Ọlọ́run á wà pẹ̀lú wa o. Àmín. Wọ́n ní Ìyánífá o. Wọ́n ló wọ́ sí ààfin. Wọ́n ní bó ṣe wá sáàfin. Wọ́n ní pẹ̀lú ìbínú ló fi wá o. Àti èpè tán lè wẹ̀ títí ayérayé. Tó wá ṣe, wọ́n ní irú èpè yẹn pé tó wá ṣe fún èèyàn pé kò ní bọ́ ńbẹ̀. Ha, kì í ṣe kékeré o. Wọ́n ní ìbínú tó fi wá ní pé nǹkan tó ń ṣẹlẹ̀ láàfin, ó jẹ́ nǹkan tó ń bí òun nínú. Ó dẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ kàyéfì fún gbogbo èèyàn. Wọ́n ní ọ̀rọ̀ pé Tọ́pẹ́, ṣebí Tọ́pẹ́ lọ fún poison fún ọmọ ìkókó. Ó fún ọmọ Naomi ní poison jẹ. Ha! Wọ́n ní eléyìí lágbára o. Àṣé àwọn apààyàn pààyàn ní kábíyèsí lọ fẹ́ kún ààfin. Ha! Ọlọ́run má jẹ́ a rí kó ṣe dáadáa. Àwọn tó ti ń sọ wípé àwọn fẹ́ pààyàn, àwọn fẹ́ pààyàn, àwọn fẹ́ pààyàn. Tọ́pẹ́ wá practice ẹ̀ in action. Gbogbo ayé rí. Wọ́n ròyìn. Wọ́n ròyìn o. Wọ́n ní bí Ìyánífá ṣe gbé èpè yẹn wá láti ọ̀dọ̀ ẹ̀ tó wá ṣépè sáàfin. Wọ́n ní Ìyánífá ò ṣe irú ẹ̀ rí. Wọ́n ní eléyìí lágbára. Wọ́n ní èpè tó ṣẹ́ yẹn pé kò sẹ́ni tó máa wẹ̀. Bó ṣe ṣẹ́ látòkè délẹ̀ nìyẹn. Àfẹ́ni tí ò bá ro ibi sí Naomi ní ààfin yẹn. Àfẹ́ni tí ò bá ro ibi fún ẹnikẹ́ni láàfin yẹn. Òun nìkan ló wẹ̀ já o. Pé ṣùgbọ́n ẹnikẹ́ni tó ti ro bírú ọmọ ẹni kejì ní ààfin yẹn, pé báyìí ni kò ṣe rí, pé kò ní, life ẹ̀ kò ní end dáadáa. Wọ́n ní kò ní fi ìfọ̀kànbalẹ̀ gbádùn ilé ayé ẹ̀. Ẹ rí pé ìyẹn náà lágbára. Kábíyèsí. Wọ́n ní Ìyánífá bó bínú tán, ló bá gbé èpè ńlá tó wọ́n fún wọn, tó wọ́n fún wọn, tó wọ́n fún wọn. Wọ́n ní kábíyèsí kàn ń wò gan-an, kàn ń wò ni. Ọlọ́run ló máa yọ kábíyèsí. Ọlọ́run ló máa yọ. Bí kábíyèsí lọ wo BP ẹ̀, àwọn tí ẹ mọ̀ pé kò sẹ́ni tó máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún tí BP ò ní rise. Ẹ mọ yẹ̀yẹ́ táwọn èèyàn ń ṣe ní íńtánẹ́ẹ̀tì. Wọ́n ní àwọn olóríkorí tó ń sọ fún kábíyèsí pé tó bá fẹ́ ìyàwó púpọ̀ pé òun ni iyì kábíyèsí. Mélòó ni kábíyèsí fẹ́ ń sìn? Méjì. Ká ṣáà ní ó fẹ́ méje. Nínú méje yẹn, ẹyọ kan ló fi lọ́kàn balẹ̀. Gbogbo mẹ́fẹ̀ẹ̀fà tó kù, ìgbẹ́ là ń fi wé, kò sí kábíyèsí lọ́kàn balẹ̀. Hílàhílo. Wọ́n ní kábíyèsí kó máa fẹ́ lọ tó bá tiẹ̀ fẹ́ tó 10, àbí kó fẹ́ tó 15, àbí kó fẹ́ tó 20. Bó bá dé orí 20, kó yìí minimize ẹ̀. Wọ́n ní kó má minimize ẹ̀, pé kó máa continue. Ó jẹ́ 100, ààyè wà fún wọn láti lè take care. Ah, kí má ṣe kékeré. Olúwa máa ṣe o. Wọ́n ní Ìyánífá, ọpẹ́lọpẹ́ Ìyánífá, wọ́n ní èpè tó ṣẹ́ lénìí, kò sẹ́ni tó lè wẹ̀ o. Pé kí ló dé? Kábíyèsí tó ní kí gbogbo yín wá jẹun nínú ọlá òun. Ẹ yó tán, ẹ wá ń wá bẹ́kùnbẹ́kùn. Hey, kì í ṣe kékeré o. Kábíyèsí tó jẹ́ pé gbogbo èèyàn ló nífẹ̀ẹ́. Kò fẹ́ kẹ́ni kankan jẹ ìyà. Òun ló ṣe fẹ́ gbogbo wọn wọlé. Despite pé wọ́n fine. Wọ́n máa fine díẹ̀díẹ̀. Ẹ wá dé, kábíyèsí bẹ̀rẹ̀ sí ní, ó fún yín ní ọlá, ó fún yín ní ọlà, ó fẹ́ yín pé kí ẹ má bàa lélẹ̀. Tó bá tiẹ̀ jẹ́ pé chassis ní ìbá tún dà. Ah, wọ́n ní kì í ṣe kékeré o. Wọ́n ní kábíyèsí ní òun fẹ́ yín nítorí pé and bó dẹ̀ ṣe fẹ́ yín kò dẹ̀ tún fẹ́ ta yín nù. Kò sẹ́ni tó fi kábíyèsí lẹ̀ tó ń tọ̀ tó regret, tó fi kábíyèsí lẹ̀ Tó ń tọ̀hún regret. Bẹ́ẹ̀ ni, torí ẹ ni Naomi ṣe ya dúró ń dúró ẹ̀ jẹ́jẹ́jẹ́. Nígbà tó fi kábíyèsí ló ya dúró ń dúró ẹ̀. Kábíyèsí lè máa padà wá fẹ́ òun. Ìgbà tí kábíyèsí ò lé òun, pé kábíyèsí yìí máa realize nǹkan tí òun ṣe sá kúrò láàfin. Kí ló wá ṣẹlẹ̀ yẹn? Ìgbà tí kábíyèsí dẹ̀ wá realize, ṣé kábíyèsí ò padà? Nǹkan ìdí nìyẹn tí Naomi ò fi fẹ́ ìyàwó mi, fi ẹ fẹ́ ọkọ mi. But ẹ̀yin ọkùnrin, ojú máa ṣe wàìwàìwàì pé ẹ̀yin lẹni bàbá, ẹ̀yin ni bàbá, ẹ̀yin lẹni wá, ẹ̀yin lẹni wá. Àṣẹ tẹ bá pa òun ni a máa tẹ̀lé. Ẹnikẹ́ni tí ó bá ti gbẹ́kẹ̀lé àbí tí ó bá ti gba àṣẹ tí yín, ó ń tọ̀hún, ó máa rí ìbínú. Tó yé wa, ó máa rí ìbínú. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní lọ jayé ìjẹkújẹ. Wọ́n jayé ìjẹkújẹ àwọn ọkùnrin wa. Torí ẹ ni Naomi ṣe ya dúró ń dúró ẹ̀ pé, ìgbà tó òun kàn bínú kúrò láàfin. Ìbínú gan ni. Wọ́n ní kí Naomi tó bínú kúrò láàfin, wọ́n láàfin yẹn dàbí Sodom and Gomorrah. Wọ́n máa ní ta ló wà níbẹ̀? Ṣebí ọmọ píníṣín, ọmọ kékeré. Bí gbogbo wọn ṣe ń tẹ̀lé kábíyèsí, bí kábíyèsí ṣe ń invite wọn. Wọ́n nínú oṣù kan gan pàápàá ló ti fẹ́ ìyàwó, ló ti fẹ́ gbogbo wọn. Wọ́n ní gbogbo ìgbà tí Naomi fi wà níbẹ̀, gbogbo wọn ṣe ń wọlé jáde ni. Wọ́n ń wọlé jáde. Ẹlòmíì ò tí ì ń lọ. Ẹlòmíì lè sùn ọ̀sẹ̀ kan. Ah ah. Wọ́n ní tí Naomi bá béèrè pé, "Ta làwọn eléyìí?" Wọ́n ní kò tí ì ń débi tí Naomi wà. Torí wọ́n wá ń di, wọ́n ti fi gbogbo ìwàkiwà wọ́n fi dí kábíyèsí mọ́lẹ̀. Wọ́n dẹ̀ ya bẹ̀rẹ̀ sí ní ṣe òtùmọ̀pọ̀ tí. Ah! Ó mà ṣe o. Ṣé bá sọ pé who laugh last, laugh the best. Pé kí Naomi máa mikàn. Ṣé ó ti yé wa? Kí Naomi máa mikàn. Wọ́n nítorí òun náà kọ́ ló wá lè, ló wá di pé ìgbẹ̀yìn wọn wá yé olóòpó àdá. Ó tán àbùkù. Mo ní ṣó tán àbùkù. So Naomi, má worry. Ìwọ ló máa rẹ́rìn ìgbẹ̀yìn, ẹ̀rín ìṣẹ́gun ìwọ ló máa rìn. But a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ìyá onífá sọ wípé nígbà tí ìyá onífá ti ṣe ìpè yẹn kíkì ìpè. Wọ́n ní ní hospital pé ọmọ yẹn ti ń respond sí treatment. Wọ́n ní tá bá dẹ̀ rí ẹni tó bá tún lọ gbọ́wọ́ kọ́wọ́ pé kó máa reverse ẹ̀ padà bí kó máa sàsí kó máa ṣe. Wọ́n ti ṣe ìpè ńlá tó ń jẹ́ pé wọ́n ní wẹ̀ títí ayé. Ó ní ẹ̀. Ṣé ẹ mọ̀ pé ẹni tó wá tún lọ sídìí ìdí ìbàjẹ́ yẹn tó tún padà lọ reverse ogun tó Ọlọ́run ti ṣẹ́, ó ṣe tán láti parẹ́, ó ṣe tán láti parun. Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin èèyàn mi, ẹ ṣé gan. Ẹ ṣé gan bí ẹ ṣe bá wa dá sọ̀rọ̀, ààbò Ọlọ́run á dájú lórí wa. Ẹ̀yin èèyàn mi tó ṣẹlẹ̀ ń kẹjọ, àánú Ọlọ́run, oore ọ̀fẹ́ àjẹjẹ tán kó máa bá wa gbé lórúkọ Jésù. Ẹ bá mi share, ẹ bá mi like, kí ẹ lè bá fi tó kù sí comment section. Bye.